Iṣẹ́ tá à ń lọ fún yìí, iṣẹ́ bòńkẹ́lẹ́ mo fẹ́ ká fi ṣe.
Ká máa yìn.
Ọ̀dẹ̀ lọ́dọ̀ tiẹ̀.
Ọ̀dọ̀ tèmi bẹlẹ́ngò, ọ̀dọ̀ tèmi sèbètè. Bẹ́ẹ̀ bá sì fẹ́ ká sí ni kẹ́ ẹ sọ fún mi. Ojú mi làálẹ̀ báyìí, kò díjú rárá.
Bá mi wá ọkọ̀ akóyanrìn tó dáa tó dángájíá tára rẹ̀ pé.
Èní ò ń ṣe ọjọ́ tá a máa ń gbẹ̀mí.
Ṣé wọ́n ń náwó lọ́rùn?
Ọ̀run. Kí ni ajagun sọ? Má gbàgbé o, àtọmọdún 7 ni mo ti ń jalè. Èmi tó wọ èmi arúgbó ológun tí ológun fi oògùn kójọ fógún ọdún láàrin ogún ìṣẹ́jú.
Dákẹ́nu ẹ̀. Ìyá àwọn ọmọ yìí sì ṣòfò, èmi lẹ wá kó mọ̀ bá.
Ọ̀nà pọ̀ tá a lè gbà olúwa mi, bàbá gba bíbí ò bá sí àgbà bòmí, bàbá gba wájú bó bá ní òsán náà bẹ́ẹ̀ á gbẹ̀yìn á wà gbà kọ̀rọ̀ á lọ rẹ̀ yí síwájú.
Ọmọ mi ṣe nǹkan bẹ́ẹ̀ yóò dùn ó forí sọlẹ̀, ọmọ mi ṣe nǹkan.
Ẹ rí i pé ìdán ni mí.
Wọ́n pa ni o.
Jẹ́ sọ títọ́ fún mi.
Mo gbé owó wa sínú ọkọ̀ akóyọyọ. Tẹ́nìkan bá yọ tó lọ yọ owó yẹn mọ́ lára, kí ni wàá sọ?
Kò sẹ́ni tí ó yọ torí kó mọ̀ fa yọyọ kó má dùn tá a máa wá yọ kiri. Ìyẹn ló jẹ́ kọ́kọ́ kó sínú ọkọ̀ akóyọyọ torí wọn mọ̀ bóyá wọn ó balẹ̀ jọ yán àyín.
Adé owó. Ṣé o fẹ́ ṣiṣẹ́ kẹ́lómi bẹ́ẹ̀ náwó
yìí? N ò ní ṣiṣẹ́ kẹ́lómi ò bá náwó.
Ṣé tí bá lọ lówó ni?
Olúwa mi, mo bẹlẹ́ngò, ojú mi sì lálẹ́.
Ọkọ mi dà?
Mi ì tí ì wọn lẹ́nu rárá.
Ọkọ mi dà, kí ló ṣe? Welcome, ma. I said, where is my husband? Ma, he's inside. Àjọ̀nú ni àǹtí àtọkọ wọn, but we have been living together. Bó ṣe kà ní sí pé sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo.
Ẹ tí sùn ní ma.
Tí Tọ́lání àtọkọ ẹ̀ fi ń dún báyìí, àbí ṣé accident tó ṣẹlẹ̀ ló fà á?
Tí kò bá sí eyín, gbogbo ẹnu ò bá di òfìfo. Tí kò bá sí àtàǹpàkò, ọwọ́ ò bá di ìlàgbà.
Dókítà, kí àwọn tẹ́lẹ̀ lọ bá wọ́n ti ya wèrè o. Wọ́n ti bùn mí jẹ ẹrù ẹrù jẹ. Ẹrù tó lè dánwọ́.
Kò tó ẹ̀dá tó bá ní mo fẹ́ kú tán lénìí. Ọjọ́ ikú ẹ̀ ni ò tí ì dé.
Lọ́jọ́ tí ikú ẹ̀dá bá tó,
Kò sí ẹ̀dá kan tó lè gba ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ pé kó má kú.
Wo ọjọ́ 16 sí ọjọ́ tí ẹ̀dá yóò kú. Ọjọ́ yẹn ni gbogbo agbára tó wà lára ẹ̀dá yóò bàjẹ́. Kódà kó ní ẹgbẹẹgbẹ̀rún oògùn ìbọn lára, ọjọ́ 16 sí ọjọ́ tí ó kù, gbogbo oògùn náà yóò bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Wo kódà bí wọ́n ṣèṣì yìnbọn fún àtàǹpàkò rẹ̀, ọjọ́ náà yóò kú ni.
Wọ́n wá ń tàn ẹ́ pé kó má kú, wọn náà jókòó rẹpẹtẹ síbẹ̀, òun tàǹbẹ̀là.
Kòtò lónìí kú.
ló
Ohun tó bá gbọ́n jù ní lọ, ẹ dákun kí la ó ṣe sí i? Kó tó gbà bí ó ti gbọ̀hún yọ, kó tó gbọ̀hún ó ti gbà bí yọ, ẹ dákun kí la ó ṣe sí i? Orí ẹni ò lè kó
Kurafa, kurafa.
Àtúrẹ́ tètè
níyọ.
Krish, Krish, Krish.
bẹ́mọ lórí lórúkọ.
R, R, R.
Arìngbẹ̀rẹ̀ tamọlọ́fà ló kó àpèwọ́ àrùn.
Kurafa, kurafa.
Ajámọ́ ọlọ́mọ sọ̀rùn ọ̀sán gangan lórúkọ tá a pẹ̀ yín yá mi ó sòròǹgà.
R, R. Krish, Krish.
Ẹyẹ fífi apá ọ̀tún, ẹyẹ fífi apá òsì, ẹyẹ màfí màfí rìngìdì, wọ́n ti inú ọ̀gán fò wáyé, wọ́n ìjẹ́ yẹn, wọ́n ìjẹ́ kọ́, àwọn ọlọ́mọ ajẹ́jọ ènìyàn mọ́ bíi ikú ìpòfo àìsàn ìṣẹ̀lẹ̀ lẹ́ẹ̀kú wáyé, wọ́n ìjẹ́ yẹn wọ́n.
Bàbá mi, ìmọ́lẹ̀ yìí mọ̀ ti kú.
Kúkẹ́ ah so ní fóònù lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ pe nọ́mbà mọ̀mọ́ Olúmídé, pé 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 ipòkípò tó bá wà báyìí, kán máa gbé bọ̀, kán máa gbé bọ̀.
Àìbá wọn délé arọ́ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ.
Àpẹẹrẹ burúkú rèé, ikú ìpòfo àìsàn ìṣẹ̀lẹ̀ lẹ̀ pírílólógójì. Ó yá, ó yá, ó yá.
Ẹ wọn ò tí ì dé bàbá.
Àìmọ̀mọ́ ẹni tájá jẹ́ o, làjá fi ń gbóhùn nílẹ̀ inú síta lọ̀rọ̀ ayé.
Fadélé bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìràpadà. Ó yá, mọ wọ́n mi sí, mọ wọ́n mi sí. Ìjàn rigirigi àwo ìjàn rigi, ìjàn rigirigi àwo ìjàn rigi, ìjàn rigirigi jágádá ọ̀dà fún Ọ̀rúnmìlà ńjọba bá dágbégbé tán ní kúdé. Ikú ìpòfo àìsàn ṣe lẹ́lẹ̀ kírílólógójì. Bàbá pe òkú ní pópó, alààyè ní dáhùn. Olúmídé o, àṣẹ náà ni iná fi jógbó, àṣẹ òrùn lóòrùn fi wọ̀n, àṣẹ mọ́nàmọ́ná yìí tó ń bẹ lẹ́nu ọ̀ká, bọ̀lọ̀bọ̀lọ̀ tí ń bẹ lẹ́nu làákọ̀ṣẹ́ mo fi bá ọ sọ̀rọ̀. Kẹ́sẹ̀ rẹ má lè sáré bíi ti horo, kẹ́sẹ̀ rẹ má fà bíi tìgbín, kí n lè bá ọ lọ́nà lọ́nà ọ̀run tí wọ́n mú ọ lọ. Ogun ọkọ wọn mókè sọ̀tà ọ̀tà lẹ́gbẹ̀jẹ̀ àdá mókè sọ̀tẹ̀, òkè òjẹ́ òkè òmu, òkè ń bẹ láìkú láyé. Òkè ní ọ̀rẹ́ yìí ògún lérò ọkọ, òkè ní ọ̀rẹ́ yìí ọ̀gbà lẹ́gbẹ̀ẹ́ àdá. Ẹrù ẹrù ọ̀gàlè òjò nípewé olúfẹ̀ kó fún sọ láéláé, ẹrù ẹrù ọ̀gàlè. Má ṣiṣẹ́, má ṣiṣẹ́, má ṣiṣẹ́, má ṣiṣẹ́. Ọfẹ kẹwú, ọfẹ gbé mi rìnrìn àjò ẹ̀fùfùlẹ̀ tí ṣe wí ojú ọ̀run mẹ̀dẹ̀gí mẹ̀dẹ̀gí.
Krish. R, R. Rash.
Ìwọ bàbá onírun funfun yìí tún ni.
Èmi náà ní lọ́jọ́ gbogbo.
Ìwọ ló fẹ́ dínà mọ́ wa. A kì í dínà mọ́ àgbàrá kó má kọjá.
Bẹ́ẹ̀ ni, ayé wọn lẹ̀ fàdìyẹ jẹ.
Ìwọ wo sórí ilẹ̀ tá wà yìí, kì í ṣorílẹ̀ ayé tẹ̀yìn ń gbé.
Kì í wá ṣe orílẹ̀ ayé tẹ́yìn náà ń gbé.
Àwa ní àǹfààní ní ilé ayé yìí ju ẹ̀yin lọ.
Kò síbi táyé ò ti gbà mí. Gbómìjà kaná kí n bọ̀ báwo.
Ó dáná. Ọwọ́ ríyan ọwọ́ súnké, àtàǹpàkò rágbàdo òòjọ́, ó wá ṣẹ́ múlùkù múlùkù, adíá fún ẹsẹ̀ kan ṣoṣo ògbè.
Shut up your mouth! Ó mọ̀ pé àgbéjùlẹ̀ lọmọdé gbégi lẹ́rà, ọmọdé nìyí, ẹ̀jùlẹ̀ fún mi.
Ẹ̀yin èèyàn ayé kù síbi kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn o, òkùnkùn láyé lọ́rọ̀ yóò, orí ẹni ló lè kó ní ọ̀kàtà.
Ẹ yàgò, àgòyà kọ́mọ onílẹ̀ ó lọ. Náwó ẹ̀ fún mi. Kọjá báyìí.
R, R. R.
Ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run bí irú èyí o.
Wọlé lọ.
Àìbá wọn délé arọ́ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ.
Dash.
Àìmọ̀mọ̀ ẹni tájá jẹ́ o lajá fi ń
Ẹ káàbọ̀ bàbá.
Etí wẹrẹ jẹjẹ jẹkútẹlẹ àkọsí ògbẹ́kọ̀ ọmọ rẹ̀ kó sùn bàbá pé òkú ní pópó alàyè ló máa ń dáhùn.
gbógun nílẹ̀ inú síta lọ̀rọ̀ ayé.
Olúmídé o, mo pè ọ́ kó jẹ́ mi o, ìyá ọmọ kì í pè ọmọ àìjẹ́. Olúmídé o, ẹ̀kẹta rèé o, tí bá pè ọ́ kó jẹ́ mi. Àkọsí ògbẹ́kùn ọmọ rẹ̀ kó sùn. Olúmídé o. Bí àgbọ̀nrín bá sí nígbó ọjọ́ kú yẹ̀rí ẹ̀ ní ayé ọ̀yẹ̀yẹ̀kú ọ̀yẹ̀kú yẹkú ọ̀yẹ́ngẹ́lẹ́ ikú yẹ̀ lórí ọmọ awo ọ̀yẹ̀kú yẹkú ọ̀yẹ́ngẹ́lẹ́ ikú yẹ̀ lórí ẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ni. Káàbọ̀.
Kí ló dé tí ìwọ fajúro? Kò tó dà. Ṣé tí o bá sọ̀rọ̀, ìwọ tí wọ́n kọ́ wọ́rin pẹ̀lú ẹ̀ lọ́nkọ́?
A ti mú kòtó bọ̀, a ti dé agbede méjì tiwọn àti tiwa níbí. Bàbá onírùngbọ̀n funfun ló já kòtó gbà lọ́wọ́ tiwa, kòtó dẹ̀ ti jí sáyé ládé.
Ato. Bàbá onírùngbọ̀n funfun, ajá kò tó gbà. Kò jẹ́ kí kòtó dí kòtò tí àwa fẹ́ fi kòtó dí. Bàbá onírùngbọ̀n funfun. Ẹ wò mí. Bí ó bá rí bẹ́ẹ̀, òun gba kòtó lẹ̀, òun ní òdí kòtò kòtó. Àwọn òjò yẹ pé ẹni tí ó bá mọ nǹkan fi pamọ́ kó rántí ẹni mọ̀ wá. Ìgbà ngbà ngbà ẹ wo bàbá onírùngbọ̀n funfun gangan, ẹ lọ bá ẹ fi dí kòtò tí ó yẹ kí kòtò wà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Kata kata kata
Àmọ́ lóore o, ẹ ṣeun, á máa rí yín bá o.
Ìmọ̀ láì tí máa sọ mí.
Kódà ẹ̀yin ló yẹ kí n máa pè lọ́lọ́run kékeré mi.
Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́.
Ah, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ gbà ẹ gbà kú mi, ẹ ṣeun o. Ah, àyà mi já o. Ah,
Kò síjàyà, Elédùà ti gbàkóso, kò séwu mọ́.
adúpẹ́, ẹ ṣé o. Ẹ ṣé kí n wá drive?
No, mummy, màá lè máa try. I'll try.
O ò mọ bí mo ṣe wà débi o ṣáà mọ bó ṣe rí.
Mo mọ̀, but mo lè wá sìn.
Ó lóun á wà á.
Yeah, ẹ ṣé sà, adúpẹ́, mo dúpẹ́ ó yá.
Ó lóun á wà á.
All right, sir.
Ó dá ọ̀sà.
Yeah.
Ẹ ṣé o, ẹ káre o.
Yes sir. Yes sir. Máa rọra gbogbo ọbẹ̀ yẹn o, bàtẹ́.
Yeah, sir.
Ẹnu ọpẹ́ wa ò ní kan o.
Àṣẹ o bàbá.
Má jẹ́ kó yí o láyé mi o, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa Ọlọ́run o. Aláyé ń ṣayé Ọlọ́run fọ̀run gbà mí o.
Ìdààmú pọ̀ ẹ̀bí bí wàhálà pọ̀
Ní báyìí náà ti lọ, o lè mọ́ lọ sílé agbára kó parí iṣẹ́ tó yẹ kó ṣe ń bẹ̀, kó wá bá mi lọ́fíìsì.
tó yẹ ká jẹ̀bi pa Ọ̀nà wo la tún lè gbà tá a fi gbọ́?
Ò káre.
Kò gbà ó, kò gbà ó.
Elédùà, ó mà ṣe o, ṣe o, ṣe o. Ẹ̀yin wo lélẹ̀ láti bo? Ẹ kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà. Kàtá ìwọ ni. Ẹ mo ti ṣe wọn bá tí mo lè ṣe. Mo bẹ̀ ọ́ títí kó jẹ́ kókó rẹ̀ ó gbélé ayé, ó bá pẹ́ títí àwa bá ọ. Ẹ ó fà kékọ́rí, kí ló wá fẹ́ ṣe nísìn? Bí iná bá jó oko tó jó igbó, á fi ọ̀nà sílẹ̀ ni. Kí lẹ́ ṣe fún mi? Ikú kì í pòfo, àìsàn ṣe lẹ̀lẹ̀, kiri lológójì. Ìtú ọwọ́ yín mo fẹ́ kẹ́ pa.
Ọjọ́ tí ẹ̀dá bá máa ń rarìn nù.
Gágágá lára máa ń ya yín. Ìwọ tún gbójú, ó tún gbọ́ ẹnu, ó tún wá gbóyà. Lẹ́yìn ìgbà tá a kì ọ́ nílò kó má ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ẹ mo ṣẹ́nu àṣegbé ni.
Má ṣe ilé ayé ní gbé.
Bí n bá ṣe ń kọ́.
Ọ̀run yá nìyẹn. Ó yá.
Èèwọ̀, èèwọ̀.
Ó ṣe ó ṣe
Bàbá mi. Ah! Ta ń dánrú eléyìí wò?
ẹ̀yin èèyàn ayé kù síbi kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wá
Bàbá mi.
Hello Wálé.
dógùn ìfàsẹ́yìn o.
Alpha. Báwo ni? Ṣé o ti dọ́dọ̀ mọ́mì ni? Ah, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣeun o.
Ah, mo ti débẹ̀.
Ah, a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run.
Mo ṣẹ̀ débẹ̀ ni.
Báwo wá ni? Ṣé kò sí ewu ní ojú ọ̀nà?
Mo ti wà mẹ́. Ibi tẹ́ ní kí n dúró sí.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣé o.
Mo ti park. Mo ti ń bọ̀.
Ẹ káalẹ́ sà. Níbo lẹ ń lọ? Ẹ sà.
Ìbòrò ni. No, kò sẹ́yìn sà. Kò sẹ́yìn.
Ṣé mo kàn? Mo máa pè é padà. Ok. Hello Sky. Mo rí màá yẹn nísìnyí, ó ti sọ̀kalẹ̀. So mo dẹ̀ rí pé kò sí anybody tó tẹ̀lé lẹ́yìn. Ó gbé báàgì lọ́wọ́, ó wọ aṣọ blue, ó dẹ̀ lo chain sọ̀rùn. So anybody ò tẹ̀lé. Ó ti ń bọ̀ nísìnyí.
Ṣó ti yà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn? Máa rí sentences. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ok, kí n máa bọ̀. Mo ti ń bọ̀. Ṣé ẹ ti rí mi ni? Bọ̀ èmi ò rí yín. Kí n rìn síwájú. Mi ò rí yín. Mo bá ìkàn ṣókùnkùn ni. Ok, èmi ni mo wáṣọ blue yẹn. Mo gbé báàgì green dání. Mo dé fìlà, yes. Mo lo glasses, yes, èmi ni. Yes, yeah, tí mo lo, yes, ah, yes sir. Ok, kí n súnmọ́ wájú díẹ̀. Ok. Kí n dúró nbí? Kí n dúró? Ok. Kí n gbé sílẹ̀ àbí? Ok, kí n kó ẹ̀yìn. Ok, màá kó ẹ̀yìn. Màá kó ẹ̀yìn sir. Ok. Mo ti kó ẹ̀yìn. Mo ti kó ẹ̀yìn. Ok, kí n cut phone. Ok, mo ti cut phone. Ah.
Màá fìbọn fọ́ orí ẹ̀ tó bá mú.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Kí kẹ́kẹ́ pamọ́ iye àti òwò lẹ́nu.
Kẹ́ni nìyẹn nà, kí ló happen?
Ó yà ọ́ lẹ́nu. Ó yà ọ́ lẹ́nu pé mi ni. Ó yá pàtó ọwọ́ ẹ̀. Yìnbọn fún.
Ẹ má jẹ́ kó yìnbọn. Ẹ má jẹ́ kó yìnbọn.
Kó yín àbí? Ṣòtún fẹ́ pa mí sí? Ó yá, mò ń wẹ̀ ẹ́. Ó yá, ṣòro owó tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó ò ní gbé lọ síbi kankan.
Níbo níbí báyìí? Ìyẹn ò lè ṣẹlẹ̀ náà, kí ló wá bu owó eléyìí tí a.
Bàbá àti ọmọ tó dẹ̀ wá ń bì báyìí, màá make sure pé wọ́n délé láyọ̀ àti àlàáfíà. Ó yá, gbówó ọwọ́ yẹn lẹ̀.
Má jẹ́ ju wa náà, kí ló wá bù? Má jẹ́ ju wọn lè ṣe báyìí fún wa náà. Farabalẹ̀ náà.
Mo ní kó gbọ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Ó fẹ́ kí n tún pàtó ọwọ́ mi. Kí n pàtó ọwọ́ mi. Bàbá àtọmọ, ó yá, wá gbówó yín. Wá kẹ́ tó lọ, fẹ́ fún yín last warning. Ó yá, gbówó yín. Ṣé lẹ́yìn méjì, ó yẹ kí n pàtó ọwọ́ mi fún yín ni. Bọ́tẹ́ pé mo mọ̀ yín rí. Mi ní ṣe kankan. But normally, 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 ó yẹ kí n sọ yín di iPhone ni. Kí máa tẹ̀ yín, kí máa rà yín, kí máa tap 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 yín. Normally, normally, mo lè jẹ́ yín, kí n tún lọ yà yín sínú ṣáláńgá. Normally, normally, èmi mọ báàdì o, ṣùgbọ́n mi ò ṣe bàdó. Normally, normally, èmi kàárọ̀ o, èmi kọ́rọ̀ o, èmi gáàsà o. Ẹ má lọ try mi o. Tẹ́ bá lọ try mi, ẹ máa rí ìbínú mi. Tẹ́ bá dẹ̀ rí ìbínú mi, ẹ ní like ẹ, ẹ ní like ẹ. Ẹ má lọ gbéná wojú mi o. Ó yá, ọ sì sọ ẹ máa lọ lé yín. Alẹ́lẹ́.
Kì í ṣe pé màálù ò fẹ́ sáré, okùn ẹsẹ̀ ló ń ṣe ìfàsẹ́yìn fún. Ẹṣin tó sáré àsápàjúdé, ó ní aré tẹ̀sìn lè sá mọ́. Ọ̀rọ̀ pọ̀ nínú ayé, onílàákàyè èèyàn ní ó yege. Ohun tó bá pọ̀ jù ní lọ, ẹ dákun kí la ó ṣe sí i. Kó tó gbà bí ó ti gbọ̀hún yọ, kó tó gbọ̀hún ó ti gbà bí yọ. Ẹ dákun kí la ó ṣe sí i. Orí ẹni ló lè kó ní ọ. Orí mi pè mí o, orí mi jọ̀wọ́ máa sùn lọ
Mr. Fadele. Fadele.
Dádì nǹkan.
o, pè mí o.
Ìyá wa, ṣé ẹ rí iṣẹ́ ìràpadà tí bàbá ṣe fún bọ̀dá wa? Ó ti claim ẹ̀mí bàbá.
Ó ṣe kí ni?
Bàbá ti papòdà.
Yé!
Bàbá ṣe kí ni? Kí lẹ sọ pé bàbá ṣe?
Ó bọ nọ́mbà yọ sí wa.
Kí lẹ sọ pé bàbá ṣe?
Bá a ṣe rí nìyẹn, bàbá ti papòdà.
Bàbá ti papòdà. Kí ìjọ́ wo ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Báwo lè ṣẹlẹ̀? Ìjọ́ wo ni wọ́n bàbá papòdà?
Ẹ gbà mí.
Kò yé mi náà.
Ó ṣe wá dórí akáyí tákàrà dégún báyìí.
Báwo lè ṣẹlẹ̀? Báwo lè ṣẹlẹ̀? Kí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn gangan exactly?
Ṣé rí ọjọ́ tí wọ́n ṣiṣẹ́ fún yín tán? Immediately bẹ́ẹ̀ ṣe lọ tán tá a sìn yín tí màá fi padà wọlé, bàbá mo bá ń lẹ̀lẹ̀.
Yé! Wọ́n gẹ̀ẹ́tì mi po.
Ẹni rẹ̀, ẹni rẹ̀, ẹni rẹ̀, ẹni rẹ̀, ẹni rẹ̀ lọ. Mọ́mí, kí la fẹ́ ṣe báyìí?
Kò tẹ̀yìn bí ta ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́ báyìí o. Ẹ jọ̀ọ́ bọ̀dà, ṣé bí ẹ̀yin náà ti mọṣẹ́?
Ah, màmá, mi mọṣẹ́ bọ̀, mi lè mọṣẹ́ tó bàbá.
But at least ó yẹ kí ẹ tẹ ẹ mọ̀ pé ṣe tẹ bá rántí pé there was a day like that pé bàbá ní láti máa béèrè lọ́wọ́ yín pa pé òkè kẹ́ ẹ consult kan tẹ̀lé ń sọ àṣàbà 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 àṣàbà. You can continue from where baba stopped now, like you can pick up from there. Kẹ́kọ̀ọ́ tí attend sí wa, ẹ mọ̀ kọ́ ṣe, ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀, ẹ kàn tí ẹ jẹ́ ká wọlé kí ẹ tẹ attend sí wa maybe for today or something, kẹ́ ẹ tẹ gbọ́n nǹkan tá.
Ẹ̀gbọ́n mi, tí ó bá jẹ́ pé ẹ̀yin náà ni, ṣẹ́yìn náà máa ṣe irú ẹ̀?
Má jẹ́ n kò yí o, láyé mi o.
N tí ó gbẹ̀mí bàbá ẹ wá tún ní kémi ọmọ kémi náà fọwọ́ sí i. Kí n lọ bá bàbá mi lọ́rùn àbí?
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run ọ́.
Èmi ò ti wá lè rawọ́ lé. Bàbá mi,
Aláyé ń ṣayé, Ọlọ́run
Fádélé.
àwọn ará bí tí wọ́n pè yín tẹ́ ẹ̀ gbágo wọn, wọ́n mọ̀ padà wá.
fọ̀run.
Padà wá.
Mo ti dá wọn lóhùn ta, mo yà sọ fún wọn pé olódì yín ti papòdà.
Ò kárí ọmọ òkú ọgbọ́n inú. Ara ásàdì tó wà nínú iṣẹ́ wa yìí nìyẹn o. Iṣẹ́ ìràpadà ó nira o. Ẹni tí ò bá ṣọ́ra yóò forí fa. Wọ́n lù mí bàjẹ́. Kódà wọ́n fi nǹkan ṣe mí lágọ̀ọ́ ara.
Rabaraba rẹ̀ kò tí ì kúrò lára mi.
Bàbá mi, àánú arákùnrin náà sì ṣe mí.
Olúmídé, àánú rẹ̀ ń ṣe ẹ́. Ẹ lọ gbàálẹ̀. Wọ́n ní atakóró wọnú àdó kò lè gbọ́mọ inú ẹ̀wọ́. Bọ́wọ́ bá káìtì tọ́wọ́ bá lọ kásẹ̀ pẹ́ńkọ́, èmi ò sì fẹ́ fọmọ dí.
Àìbá wọn délé àárọ̀ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ. Àìmọ̀mọ̀ ẹni tájá jẹ́ o làjá fi ń gbómù nílẹ̀. Inú síta lọ̀rọ̀ ayé. Nítorí ayé létí o, ayé létí o. Àmọ́ ìtò bá wáyé nínú ọ̀rọ̀ náà kún gbọ́. Ẹ fura o sọ̀rọ̀ yóò. Torí ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀, ó wá ń ṣe gàtẹ́gàtẹ́. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan, ẹ fura o. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan lábẹ́ ọ̀run. Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbì kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn o, òkùnkùn láyé lọ́rọ̀ yóò, orí ẹni ló lè kó ní ọ̀kadà.
Ẹ kú jókòó. Ogun tó ṣẹ́ kò ní gbérí mọ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àdúrà wa tó ti gbà kò ní ní ìdènà.
Àmín.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí mo ti ṣe, Olúwa fi àwọn ìran kan hàn mí. Àwọn ìran tó lọ́wọ́ sì fi hàn mí yìí, a gbọ́dọ̀ gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀, a sì gbọ́dọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà bákan náà. A sì gbọ́dọ̀ gba àwẹ̀ sí gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe. Ṣùgbọ́n láti fi ìdí àdúrà wa yìí múlẹ̀, ẹ máa lá àwọn àlá kan. Olúwa máa fi àwọn ìran kan wọ̀nyí nínú àdúrà, nínú àlá tí ẹ bá lá. Àwọn ìran yìí ni yóò jẹ́ ká mọ̀ bóyá gbogbo ìgbésẹ̀ tí a gbé àti àdúrà tí a gbà ó ti ṣe ìtẹ́wọ́gbà. Lórúkọ Jésù, bí ẹ ṣe wá síbí pẹ̀lú ìbànújẹ́ ọkàn, ayọ̀ lẹ́ fi padà.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Jésù.
Ah ah. Kí ló dé? Ọ̀nà ibi tá à ń lọ rèé.
Ọ̀nà ibi tí mo fẹ́ gbà lélẹ̀.
Ah ah. O gbọ́dọ̀ tẹ̀lé mi gba ibi tí mo fẹ́ gbà.
Rárá, mi ò tẹ̀lé ẹ gba ibi tó fẹ́ gbà, ọ̀nà ibi tẹ́mi fẹ́ gbà lélẹ̀.
Kò tó.
Kàtá.
Ibi yìí la máa gbà.
Mo ní pé bí ilé mi fẹ́ gbà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Ó dẹ̀ mú mi lọ, mo dẹ̀ ń tẹ̀lé gọ̀sú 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 látàárọ̀. Mi ò lọ, ọ̀nà ibi tẹ́mi fẹ́ gbà lélẹ̀.
Kò tó.
Kàtá.
Ìwọ fẹ́ gba bí?
Ọ̀nà ibi tí mo fẹ́ gbà lélẹ̀ yìí, ìpínyàdé láàrin wa.
Kò tó.
Hallelujah.
Hallelujah.
Okay, hallelujah.
Hallelujah.
Ẹ̀yin bàbá lógo.
Ògo.
Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Tó bá rí pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run fi wọ̀nyí, ẹ rí wípé ó ń lọ lílọ tiẹ̀, ẹ̀yin náà sì ń lọ lọ tiyín.
Bẹ́ẹ̀ni.
Eléyìí fi hàn wípé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí a ti ṣe àti àwẹ̀ tí a ti gbà àti àdúrà tí a gbà, ogun ti ṣẹ́.
Olúwa ó ṣé o, mo dúpẹ́ ọkọ mi á kú oríire.
Ogun tó sì ṣẹ́ yìí ní orúkọ Jésù kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Àṣẹwọlẹ̀ lÓlúwa yóò ṣẹ.
Àmín.
Bí ogun ṣe wá ṣẹ́ yìí, ẹ fún láti máa lọ ní ayọ̀ àti àlàáfíà.
Ẹ ṣé sá.
Dádì, ṣé rí ogun tọ́lọ́run ṣẹ́ yìí, ogun ńlá ni o. Tí ẹ bá mọ ìrìn tá a ti rìn, ìgbésẹ̀ tá a ti gbé, bọ́lá àti ìtojú bọ̀ torí ogun yìí tá a ṣáà gbé káàkiri, kọ́lọ́n tó yọ wá nígbà tá a gun orí òkè. Dádì, ẹ ṣé o, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Olúwa ló ṣe é.
Iṣẹ́ ìránṣẹ́ yìí á túbọ̀ máa tẹ̀síwájú o.
Àmín, àmín, àmín Jésù,
Ogun tó ti ṣẹlẹ̀, Ọlọ́run á máa darí sí bíbá yìí.
àmín.
Ẹ kí wàá ní ká ṣe fún yín sà, kí la lè mú wá sà?
Ẹ wò ó, ọ̀fẹ́ ni ìgbàlà. Olúwa ló ṣiṣẹ́ ẹ̀. Kò sóhunkóhun tí a fẹ́ béèrè lọ́wọ́ yín. Àmọ́ tí ọkàn yín bá ṣe nǹkan kan fún Ọlọ́run, ẹ lè ṣe sí orí òkè.
Ah, sir, tí mi ò bá ṣe nǹkan kan sórí òkè, bí ìgbà tí mo fẹ́ ya bara mòore jẹ ni. Sir, I will do millions of naira, sir.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù,
àmín.
Àmín Jésù.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹ̀dá, mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
orúkọ ńlá.
Kí ló tó lè pè mí ní òru?
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run bí èyí o.
Why is he calling me by this time?
Àìbá wọn délé arọ́ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ.
I hope he's not trying to give me excuse that we are òun nílé wá sí site lọ́la.
Àìmọ̀mọ́ ẹni tájá jẹ́ o, lájá fi ń gbómù nílẹ̀ inú síta ayé.
Hello? Hello, sọ̀rọ̀ sókè jọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀? Don't. What?
Nítorí ayé létí o, ayé
Káyọ̀dé, kí ló sọ pé ó ṣẹlẹ̀? Building wo ló ń sọ?
tó bá wáyé nínú ọ̀rọ̀ ọ̀nà kún
Are you serious? Báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀? How come? Ah! Mo gbé o, mo gbé o, mo gbé o, mo gbé o.
ó wá ń ṣe gàtègàtè.
Gbèsè, gbèsè, gbèsè,
Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan, ẹ fura o.
gbèsè rè, gbèsè rè.
Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan lábẹ́
Mo fẹ́ gbà, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? How come our building yẹn ṣe máa collapse the whole building, not gbogbo àwọn unnecessary.
Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbì kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn o, òkùnkùn láyé lọ́rọ̀ yóò, orí ẹni ló
And this man is very smart. I think I should transfer some money to Henry's account. To my transfer owó kan sí account there. I think with that I'll be safe because this man can actually do anything. What's going on? Invalid PIN or you visit. This can't be true. Invalid PIN, Bitibao. What are they trying to tell me? Ah, this account has been blocked temporarily. Visit any nearest branch for further information. What? What? Ṣé pé máa tí nìkan freeze account mi?
Má jẹ́ kó yí o láyé mi o, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa
Kí ló fẹ́ ṣe báyìí?
Ta nìyẹn o? Níwò yìí.
Ọlọ́run
Èmi ni.
Ẹ Olúmídé.
aláyé ń ṣayé Ọlọ́run fọ̀run.
Ẹ wọlé ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rìn wò yìí? Bàbá wa jókòó, jókòó náà, kí ló dé? Ẹ irú ìrìn wo ló rìn wò yìí?
Mami wà láti wá.
Wàhálà wo?
Láti wá. Gbèsè ti dé o. Mo ti wọ gbèsè o.
Ò ní jẹ gbèsè. Kí ló dé gangan? Àwọn wo ní àwọn wo ló lé ẹ?
Mami, ẹ ṣé àmọ́ ọmọ tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́.
Ẹ
All Kò lẹ̀ true wọn ni mo ṣe ń gbà àwọn contract kan. The whole building tó gbé fún mi pé kí n kọ́, mo ti kọ́, ó ti dókè. Building yẹn dẹ̀ worth to 200 and something million naira. Bó ṣe wó nìyẹn wí lójijì.
Ìgbésẹ̀ ni.
Mami, ṣe ti pé mo ti wọ gbèsè ni?
Ìgbésẹ̀ ni.
Ṣe ti pé mo ti wọ gbèsè? Mami, ṣe ti pé mo ti wọ gbèsè?
Orí mi ẹlẹ́dàá mi.
Ṣe ti pé mo ti wọ gbèsè, mami?
Ta ni mo ṣe tí irú ogun yìí fi pọ̀ tó yìí?
Ṣe ti pé mo ti wọ gbèsè, mami? Ṣe ti pé mo ti wọ gbèsè? Mami, ṣe ti pé mo ti wọ gbèsè? Mami, ṣe ti pé mo ti wọ gbèsè? Ṣe ti pé mo ti wọ gbèsè? Mami, mami, mami,
Ìṣòro. Ìlédàwọ̀.
mami, mami, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, mo kàn ní kí n wá dágbére fún yín ni.
Lọ́bọ̀ ọkọ mi ò ní lọ. Ilé tí ṣú ìyẹn gan ló burú jù táwọn ẹlòmíì bá tún lọ pàdé ẹ̀kọ́. Yàgì sùn, ó bá di láàárọ̀ ọ̀la bí tó bá mọ̀ pé ó fẹ́ lọ wá máa lọ láàárọ̀ ọ̀la o. Ta ni mo ṣe tó yìí o? Mo ní mo ti kú eléyìí ọlọ́jà ló. Ìṣòro ṣé ó ti jẹun? Ó ti jẹun.
Ohun táwọn mọ ìgbà tá a ṣe kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn o.
Eléyìí ti pọ̀ jù o.
Òkùnkùn láyé lọ́rọ̀ yóò orí ẹni ló lè kó ní ọ̀kàtà. Kì í ṣe pé màálù ò fẹ́ sáré, okùn ẹsẹ̀ ló ń ṣe ìfàsẹ́yìn fún. Ẹṣin tó sáré àsápàjúdé, ó ní aré tẹ̀sìn lè sá mọ́. Ọ̀rọ̀ pọ̀ nínú ayé, onílàákàyè èèyàn ní ó yege. Ohun tó bá gbọ́n jù ní lọ, ẹ dákun kí la ó ṣe sí i? Kó tó gbà bí ó ti gbọ̀hún yọ, kó tó gbọ̀hún ó ti gbà bí yọ. Ẹ dákun kí la ó ṣe sí i? Orí ẹni ló lè kó ní ọ. Orí mi gbè mí o, orí mi jọ̀wọ́ máa sùn lọ o, gbè mí o. Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbi kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé.
Hello. Mo lè ti báàgì ẹgbẹ́ ọ̀sán kankan.
Ẹ bá mi gbé báàgì jáde, ṣé ilẹ̀ ní báàgì tẹ gbé ni?
Báàgì o, èmi náà pè ní àtàrí jí gbé. Mo dé láti máa jí ẹ̀mí hàn gbójú kí n jí báàgì gbé lọ. Confirmation. Bóde.
Ẹ kalẹ̀, brother. Yeah. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín?
Ẹ mò ń gbọ́ yín.
Okay. Sir, ṣe rí, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni. Mi ò mọ̀ bóyá ẹ lè bá mi wá change díẹ̀ tí mo lè fi jẹun. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò gbèlú, mo kàn wá, ẹ wò, ó ní nǹkan kan tó ṣàgbé mi wá sílùú ìṣà, but on getting here, wọ́n bá ẹrù tí mo gbé dání tí aṣọ ATM àtàwọn valuables mi wà ni wọ́n ti jágbà mọ́ mi lọ́wọ́. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Nǹkan tó wà important to me, which is my credentials, mo ṣáà dù, mo du òun, ìyẹn ni nìkan ni mo rí gbà. So àtijẹ́ta tí mo dẹ̀ ti délùú ìlélẹ̀, kò sí nǹkan kan tí mo fẹ́ jẹ tí mo fẹ́ mu. As a matter of fact, ibi tílẹ̀ bá ṣú mi sí ni mo máa ń sùn sí.
Ẹ fẹ́ jẹun?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ jẹun.
Àmọ́ ibo lẹ wá sùn?
Mo lè sùn síbí náà, kò sí ibi tí n bá ti tílẹ̀ bá ti ṣú bá mi náà mo máa ń sùn sí. Ẹ wò, ẹ tẹ̀ fi ti sísùn lẹ, ẹ ṣáà tẹ̀ bá mi wá owó kan kí n tẹ̀ fi jẹun.
Kì í ṣe pé màálù ò fẹ́ sáré, okùn ẹsẹ̀ ló ń ṣe ìfàsẹ́yìn fún. Ẹṣin tó sáré àsápàjúdé, ó ní aré tẹ̀sìn lè sá mọ́.
Excuse me, ma.
Ọ̀rọ̀ pọ̀ nínú ayé, onílàákàyè
Good evening. Good evening.
How can I be of help, ma?
èèyàn ní ó yege.
Ẹni tó ní ibi iṣẹ́ yìí ni mo fẹ́ rí.
Hope no problem.
Kò sí problem. Ọ̀rọ̀ wà láàárín ẹni tó ní ilé iṣẹ́ yìí àti èmi.
Oh, Tẹ́ bá gba side yẹn, ẹ máa rí
Orí ẹni ló lè kó ní ọ. Orí mi gbè mí o, orí mi jọ̀wọ́ máa sùn lọ o, gbè mí o.
Ẹ kúrò lẹ́yìn.
Kúrò lẹ́yìn lọ.
Ṣé ẹ̀yin lẹ ní ilé-iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run. Kí lẹ fẹ́ mà?
Ṣé ẹ fẹ́ kí ilé-iṣẹ́ yín yìí kó parun?
Ọlọ́run ò ní jẹ́, ṣé kò sí o?
Ó dáa, kó má bàa parun. Ẹ gbọ́ ìkìlọ̀ ráńpẹ́ tí mo mú wá fún yín yìí. Lóòótọ́ mo mọ̀ pé ẹ nílò òṣìṣẹ́, àmọ́ ó ní arákùnrin kan tó máa wáṣẹ́ wá sí ilé-iṣẹ́ yín yìí láìpẹ́. Bàbá rí bíi wákàtí 1 sí 2. Ẹ má gbà á o. Ọmọkùnrin náà ó mọ́ra díẹ̀, ó ní irùngbọ̀n báyìí. Irun funfun ó wà lára irùngbọ̀n ẹ̀. Ẹ má gbà á o. Nítorí tẹ bá gbà á sí ilé-iṣẹ́ yín yìí, ìbẹ̀rẹ̀ òpin ilé-iṣẹ́ yín nìyẹn. Bẹ́ẹ̀ni. If you accept him, that will be the beginning of the end of this company.
Ẹ má bínú, ta ni yín gan? Ṣé wòlíì yín ni àbí?
Ẹ gbàgbé òjíṣẹ́. Iṣẹ́ tí òjíṣẹ́ jẹ́ òun ni kẹ́ tẹ̀lé.
Ká má pàdé olùdènà láyé.
Ire o.
Kí má pàdé olùdènà mi ò fẹ́ o.
Ṣé kò sọmọ tó fàyìn lọ́dọ̀ yín ni? Òkè olóko ọdẹ ló rò bí pé o kàn lè gallivant kó wá mọ́mọ́ bí ẹni mẹ́dìyẹ.
Ẹ jẹ́ ìṣèdájọ́ fún ìkíní yẹn.
Mi ò mọ̀ ta ló máa gbà mí gbọ́ pé mo kọ̀ tí brọ́dà mi nígbà tó fẹ́ mú mi dání fún dáàdì.
Mo rí ẹ pẹ̀lú boyfriend ẹ, má deny ẹ.
Boyfriend?
Mo rí ẹ.
Èmi ò kí ń ṣọkùnrin ni, obìnrin ni máa ń ṣe.
Àwọn wo làwọn eléyìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Pìtìpìtì pìtìpìtì ọmọ.
Àbúrò ẹ̀ ni mo fẹ́ kó wá bá mi wá lọ. Àwọn kan ní wọ́n rí ní gáréèjì Èkó tó fẹ́ wọ mọ́tò Èkó.
Èkó?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wọlé, wọ́n ti gbé lọ o. Àwọn kò gbọ́mọ wá lọ tún wá gbọ́mọ lọ.
Chief, ẹ má fọmọ mi wọlé. Àbáyọ̀mí ò kì í jalè, Àbáyọ̀mí ò jalè rí, ọmọ tèmi ò kì í ṣolè.
Àbá ti ṣẹ́ múrímúrí sọ́wọ́, àkùnmádé àkùnmádé àkàdàbè, òbè, àkàdàbè, òbè, àkàdàbè, òbè.
Ìjọba yóò gbà lọ́wọ́ rẹ. Takumaraja.
Ṣé o ti ṣetán láti wọnú ayé àwọn àlùjànnú lọ?
Mo ti ṣetán.
Bóyá.
Ọlọ́run ayé, èmi gbà yín gbọ́ pé yín lọ́lọ́run tẹ́ dá gbogbo wa.
Ohun tí mo lè ṣe ló pọ̀, àmẹ́lẹ̀ tí n ò ní í ṣe, n ò ní í ṣe.
Èmi Àtàndá tẹ́ná wọlé òpìdán, èmi ni. Àtijọ́ jẹ lérewé, àtijọ́ daṣe léèwé ń dèrè bora, ẹjẹ́ àrèlé o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Mọ́mì, èmi yìí ó ń ronú ni o.
If you wait for inspiration to write, you are not a writer but a waiter.
Kí leléyìí? Ìyàwó mi rèé, máa gé sóríṣiríṣi. Wọ́n wá pín fún gbogbo yín láàárín ìṣẹ́jú 5, wọ́n gbà padà. Ẹ pariwo máàjì.
Èmi Ọlọ́run ayédè, èmi mo wà núùjì.
Tún sọ yín lè bàbá bàbá. Ìṣì wa òun ní fún yín.
Idán ńláńlá, ẹ̀sẹ̀ kan tí ń gbé màlúù ṣubú, ìyá ńlá tí ń dẹ́rù bá pọ̀.
1, 1, 2, 2, 3.
Afẹ́fẹ́, you are a snitch.
Wọ́n sáré pàmì kúrò ní Indonesia.
Àsèmi ń pánìkì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ sì ti kúrò lọ́ máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Tọ̀rọ̀ ọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni wà pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni tí ọjà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí wúmọ̀ tó wà níwájú dry cleaning shop yẹn kò ní pẹ́ kéǹsì.
Abiyamọ lèmi náà má rò kú ọmọ lọ́mọ.
Mo fẹ́ o! Yẹ ọmọ mi o! Ọwọ́ ọ̀gá lọ̀kan ìyàwó mi wà. Ẹ ti rí ni ní.
Ìyá àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó lẹ fún lọ́kàn.
Ọkàn ìyàwó mi ló wá gbé sórí iná.
Ṣé bí wọ́n lọ fi lé lọ?
Ṣé mo wá ní ọjẹ́ ni?
Kí ló ní fi ṣe tí ń bá jẹ́?
Ẹ gbà mí o.
Ayé kún fún ìyọnu, mi ò fẹ́ o.
Sir, Olumide Adedayo, sir.
Olumide Adedayo.
Yes, sir, Olumide Adedayo. Vacancy tẹ́ gbé síta pé I need a particular person for a certain position. So torí ẹ̀ ni mo ṣe wá pé I am fitting for the post, sir. So torí ẹ̀ ni mo ṣe wá, Olumide Adedayo.
Olumide Adédayọ̀.
Yes, sir.
Ẹ rí vacancy níta.
Bẹ́ẹ̀ ni, sir.
Wọ́n ní irùngbọ̀n funfun. Oh, Olumide Adédayọ̀.
Sir, ṣé rí tó bá yẹ pé tí irùngbọ̀n tó funfun yẹn ni, sir, mo lè actually dye ẹ̀ tó bá yẹ pé ẹ fẹ́ kí irùngbọ̀n mi funfun, tó bá yẹ pé ẹ fẹ́ kí n gé pátápátá ni, I can actually cut. Oh, I understand that you are leading by example because ẹ̀yin gan fúnra yín gan ẹ̀ keep beard. Ẹ wò, mo máa gé, máa kò ní sí, it will be so clean like yours, sir. So tó bá yẹ pé yẹn ni, I will do anything to just get the job, sir.
Brother Olumide, I know how seriously you need this job. As a matter of fact, mo ti ní kí wọ́n gbé signpost yẹn kúrò níta. Ẹ́ bọ̀bọ̀ Ṣakiru yẹn ni ò kí ń gbọ́ràn. Èèyàn mẹ́ta láti gbà lónìí.
Èèyàn mẹ́ta.
Èèyàn mẹ́ta. Bọ̀bọ̀ Ṣakiru yẹn ni ó yẹ kó ti sọ fún yín, èèyàn mẹ́ta láti gbà lónìí. Èèyàn mẹ́ta láti gbà. Ẹ má bínú. A ní ìdí èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. A ní ìdí èèyàn rárá rárá. Ṣé ẹ bínú?
Sir, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Brother Olumide, ẹ gbọ́ tèmi, mo ọ̀rọ̀ ẹ ní ìdí iṣẹ́ yìí.
Sir, Bẹ́ẹ̀ ni, sir, Gidi gan, sir.
Ẹ ní ìdí ẹ̀ gan. Ẹ̀dẹ̀ ń wá, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe.
I can do.
Gbogbo ẹ̀ ló yé mi, Brother Olumide. A ti gba èèyàn mẹ́ta.
Okay, fine.
A ti gba èèyàn. Kí lẹ fẹ́ tún ṣe? A ti gbàyàn síbí.
Yes, sir.
Now, Kò sí vacancy níbí báyìí mọ́.
Sir? Okay, now I get it, sir. Mo get yín, sir. Ṣẹ́rí, sir, kò sí nǹkan tí mi lè ṣe. Tó bá yẹ pé position yẹn pé ó ti wà occupied, you can actually employ me in another district.
Brother Olumide.
I just want a job. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, you know what, sir? Let's forget about this one. Ẹ understand? Ẹ kàn rí mi rí pé bí a pé mo fẹ́ wá ṣe cleaner or pé mo fẹ́ wá ṣe any that dirty job níbí. I don't know. I can do anything. The only thing tí mi ò lè ṣe ni pé mi ò lè jalè. So I just want this job. I just want to be employed. I just want to work under you. I just need job. I just need something to just give me job. Mo kàn fẹ́ jẹ́ ni. Yes, sir. I just want to work for you. I want to work for you. I want to work with your organization, sir.
You want to be a cleaner?
Yes, sir.
Cleaner mẹ́ta la ní bíbá yìí.
Èmi náà lè kún wọn.
Brother Olumide.
Sir.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi. Iṣẹ́ lẹ fẹ́.
Yes, sir.
Tẹ bá ti ń lọ síta ń sìn, ẹ máa rí Ṣakiru níta. Ẹ kàn fún ní nọ́mbà yín.
Nọ́mbà mi, sir.
Ẹ bá mi fún ní nọ́mbà. Ṣebí iṣẹ́ lẹ fẹ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ fún Ṣakiru nọ́mbà yín,
Okay, sir, sir, let me make this.
Brother Olumide.
Ẹ dúró, sir, ẹ dúró, sir.
Àní ká ẹ fún ní nọ́mbà níta.
Mo ti gbọ́ fún Ṣakiru àbí?
Ẹ fún Ṣakiru níta.
Okay, I will give Ṣakiru, but mo kàn fẹ́ make point ni. Ẹ sọ pé ti ní cleaner.
Security.
Okay.
Security.
Mo ti ń lọ sàkí lọ bá security kí n fún ní nọ́mbà mi ní Tí bá tún wá fún nọ́mbà mi kí wá ní kí n tún sọ fún
Ẹ fún ní nọ́mbà níta. ẹ. Ẹ kàn fún ní nọ́mbà.
Ok, kí n sọ fún látọ̀dọ̀ yín àbí?
Ohun táwọn mọ ìgbà tá a ṣe kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn o.
Ó dáa,
Òkùnkùn láyé lọ́yọ̀.
So nǹkan
Orí ẹni ló lè kó ní ọ̀kàtà.
Ìwọ Ọlọ́run, àbí irú wàhálà wo rè báyìí? Irú àjálù wo ló wá ń jálù olúwa rẹ̀ báyìí? Kò sí iṣẹ́, kò sówó, kò sí nǹkan kan. Lẹ́nu ọjọ́ mẹ́ta gbogbo nǹkan kan ń jálura wọn ni. Jẹ́ n tiẹ̀ forí mi kalẹ̀ síbi kan.
Arákùnrin onírònú. Orúkọ mi ni Kàtá. Gbogbo ìrònú ẹ̀ pátá ni mo ti gbọ́. Ọ̀rọ̀ kátàkátà ló mú ọkà bàbà dẹnu ọkà. Ọkà kì í jẹ ọkà. Ẹran tó bá jẹ ọkà ni ọkà máa ń jẹ. Ìyẹn túmọ̀ sí pé kò yẹ kémi àti ẹ̀ pàdé. Àmọ́ ọkùnrin tèmi àti ẹ̀ jọ lájọṣepọ̀ tó gbà sílé ló mú wa pàdé.
Pápá kì í ṣe ilé panla.
Pápá kì í ṣe ilé panla.
Bẹ́ẹ̀ ni, àfi panla tó bá fẹ́ papòdà ní fi pápá ṣelé. Tó bá fẹ́ kí nǹkan yí padà fún ẹ sí rere, wàá nílò láti lé arákùnrin yìí jáde kúrò nílé ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀dà ọ̀dà, bẹ́ẹ̀ ṣe sọ ni wọ́n ṣe.
Ẹ̀bẹ̀ rí, dèbẹ̀ rí o, dèbẹ̀ rí, dèbẹ̀ rí o.
Ṣe wọ́n ti gbọ́.
Ká má pàdé olùdènà láyé. Kí má pàdé olùdènà mi ò fẹ́ o.
Olówó ẹ jáde lọ látàárọ̀ ń sìn báyìí.
Ayé kún
Èyí iṣẹ́ tó lù ẹ́ wá lọ kò bọ́ sí.
fẹ́ o.
Mi ì dẹ̀ tí fi nǹkan kan sínú látàárọ̀.
Dèbẹ̀ rí,
Mi ì rò bóyá nǹkan kan wà létí ọ̀ lè jẹ, mi ò rò bóyá ẹ̀gbọ́n yìí ní nǹkan kan létí ọ̀ lè jẹ. Bóyá kí n tiẹ̀ jí wọn. Tí n bá lè béèrè bóyá wọ́n ní bíi ₦200 àbí èlò kan tó tiẹ̀ lè fún mi kí n tiẹ̀ fi wá nǹkan jẹ náà.
dènà láyé mi, mi ò fẹ́ o.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ kúlẹ̀.
Pápá kì í ṣe ilé panla, àfi panla tó bá fẹ́ papòdà ní fi pápá ṣelé.
Pápá ìṣẹ̀lẹ̀ panla, àfi panla tó bá fẹ́ papòdà. Pápá ìṣẹ̀lẹ̀ ẹ bọ́dá Olúmídé àbí kí ló kọ yín?
Ẹ Olúmídé.
Ọ̀sẹ̀ wá yé mi gan-an ni wípé ẹni ayé bá ń ṣe kẹ́nikẹ́ni má dábàá àti ran ọgbẹ́ ẹni náà lọ́wọ́. Ẹni bá dánwò rẹ̀ wò, àfàìmọ̀ kó ògùn fúnra rẹ̀ má padà dẹni tí ń wá ràn lọ́wọ́ ayé kiri nígbà táyé rẹ̀ bá polúkúrú musu tán.
Kò dá tó tọ̀. Ẹni táyé bá ń ṣe yẹn gbọ́dọ̀ sọ pé èèyàn fẹ́ràn lọ́wọ́ pé kíní kan because ó lè fi tiẹ̀ kó báyàn kó dà.
Ẹ̀yin gan-an ni mò ń pò mọ́ lára. Ẹ̀yin gan-an láyé ń ṣe.
Kí mo ṣe?
Ayé ń ṣe yín fẹ́ fi tiyín kó bá tèmi.
Rárá, orí lẹ ṣe fún mi, ẹ gbà mí sílẹ̀ ní ejò tó ẹ pé mo ṣe yẹn.
Ọ̀dà báwọn. Ọ̀dà báwọn. Ṣe rójú mi tí mo dì? Ojú mi tí mo dì kí n tó là kẹ́ ẹ wọlé kẹ́ ẹ kẹ́rù yín kẹ́ ẹ bóde.
Ẹ wò, ẹ̀gbọ́n, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ bọ́ kí mo ń sọ gan. Ẹ lẹ́rù ẹ ní kẹ̀kẹ́ ẹ yàtọ̀ sákìsà àti kíní burúkú tẹ̀ gbé kiri.
Ẹ̀gbọ́n,
Óyà óyà ìta. Mo ní kẹ́ bóde tí má jí kúkú ẹ wò ìgè yín jẹ o.
ogun ètò ti tẹ̀lé mi débi. Ogun ètò ti tẹ̀lé mi débi, mo mọ̀ pé ogun tèmi náà mo fẹ́ fi kó báyìí.
Àṣẹ iná wọn pẹ̀lú ogun.
Mo mọ̀ pé mo lógun. Kódà mo mọ kọ́lọ̀ ogun mi. Ìyàwó ọ̀run ni ó ń dà mí láàmú.
Ẹ ṣe akọ́rí ọ̀run kẹ́ ẹ lọ fẹ́ ìyàwó ọ̀run yín. Kẹ́ má fi ti yín kó bá wàrà yín. Àbí wọn wàhálà. Ọ̀ya ìta ẹ bóde. Ẹ ṣàbọ̀ ọ̀tọ̀ nù. Àbọ̀ ọ̀tọ̀ nù. Ọ̀ya ẹ bóde. Ẹ bóde. Bẹ́ẹ̀ bá ilé wẹ̀yìn bù yín jẹ. Bẹ́ẹ̀ bá ilé wẹ̀yìn.
Olúmídé. Olúmídé wọ́n tún bọ́ ẹ débi. Olúmídé wọ́n tún bẹ́ẹ̀ débi, wọ́n tún ti ń sìn ẹ́ jáde nílé ibi tó bẹ̀ sí nígbà tó ń
Àlọ́ rámírámí. Ẹ sáà mọ̀ lọ.
Mi ò
fòrò tìyàn jáde láàárín ìlú.
Ẹ mọ̀ sọ lọ bọ́hùn. Ẹ mọ̀ sọ lọ báwọn.
ìyọnu mi ò fẹ́ o.
Ń sọ náà, gbogbo ẹ̀ sàn dá, ó ń dà lura wọn.
Dèbẹ̀ rí.
Yeah, ẹ kúṣẹ́.
Yes, sir.
Yeah, ibi lẹ ti ń ṣiṣẹ́ àbí?
Èmi mò ń ṣọ́ géètì bí báyìí.
Oh, nice. Ẹ̀yin lẹ ń ṣọ́ gate bí?
Bẹ́ẹ̀ni.
Okay. Oh, tẹ́ bá ti wá ṣọ́ gate yẹn àbí? So, ẹ máa ń sùn.
Yàrá mi leléyìí.
Oh, ẹ tún ní yàrá. That's nice. So, tẹ́ bá ti ṣiṣẹ́ tán látàrọ̀ tó bá ti dalẹ́, ẹ máa wá, ẹ máa sùn, ẹ máa.
Òru ni mò ń sùn.
Mi ò mọ̀ pé kí ni.
Kí lẹ fẹ́ gangan kẹ́ sọ?
Actually, mo ń kọjá lọ ni. So bí mo ṣe wá ń kọjá lọ, mo wá rí tó gbé síta pé Vacancy fún cleaner. Ṣé kan tí mò ń sọ yé yín? Oh, ẹ ń wò mí, ẹ má fi kiri jọjọ. In fact, ṣe rí iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe gbà nílé ayé mi, iṣẹ́ cleaner ni. Wọ́n kọ́ mọ́ mi látọ̀run ni.
Ẹ̀ẹ́,
Kò sí nǹkan tí mi ò lè fọ, kò sí nǹkan tí mi ò lè clean. I clean every, you can tẹ́ bá even from my look, ẹ máa rí pé mi gan mo clean gan. So it shows that I'm a good cleaner, sir. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So kò sí gbogbo inú ilé ní yàrá ní bathroom. Tí mo bá fọ toilet fún yín, tí mo fọ bathroom fún yín, ah, ṣe rí water closet yẹn báyìí tó ṣe máa white tó, á dà pé kẹ́ máa jẹun nú ẹ̀ ni.
ṣé ẹ̀yin ti jẹun nú ẹ̀ rí?
No, èmi mo kàn ń sọ bí iṣẹ́ mi ṣe dá mi lójú sí ni. Sir, ṣọ́ ti lay bed fún yín kẹ́ máa báyìí pé ah, báwo ni wọ́n ṣe lay bed tí gbogbo ẹ̀ smooth tó neat tó ṣe kí nígbà pé in fact èèyàn mọ̀ bùlẹ̀ ní èèyàn ṣe kí ni kò sí nǹkan tí.
Ìṣẹ̀lẹ̀ wá wá, ẹjọ́ ti wá pọ̀ jù báyìí. Ẹ lọ sí reception, tẹ bá ti débẹ̀ béèrè manager, àwọn ló máa direct yín.
Actually, iṣẹ́ ni mo wá wá ń tòótọ́, so nǹkan tó so tí tá bá ti ṣiṣẹ́ látàárọ̀ tó bá ti dálẹ́, èmi náà máa sùn àbí?
Mm-mm. Wọ́n ní staff room níbí báyìí tí gbogbo staff ń sùn tó bá ti ṣiṣẹ́ tán.
Oh, so a máa wá sùn tá bá ti parí iṣẹ́, a máa sùn.
Ẹ ní sùn.
Yeah, ah, okay.
Kí ni staff room wà fún? Tó máa play table tennis.
Oorun yẹn gangan náà ni mo tó àti ṣiṣẹ́ látàárọ̀, at least èèyàn gbọ́dọ̀
Ẹ ṣáà lọ sí, ẹ lọ sí reception, ẹ lọ béèrè manager.
kí n bẹ̀rẹ̀ manager bí next session.
Ẹ kò sí wàhálà.
Mo mọ̀ pé a máa
A máa jọ sùn bí báyìí, kò sí wàhálà.
gbé nǹkan kékeré kan.
Ẹ ṣáà lọ béèrè, ẹ lọ béèrè manager.
Yeah, ẹ pẹ̀lẹ́. Yeah, okay.
Ẹ ṣé o.
Yeah, thank you.
Ó ṣe irùngbọ̀n bíi kíní, ó sọ pé òun fẹ́ ṣe cleaner. Ó tún sọ pé mi slim.
Yeah. Ṣètìrì CV mi lélẹ̀. As a matter of fact, tẹ́ bá fẹ́ kí n kọ application letter wa, mo lè kọ. Ṣe nǹkan tí mo sọ yìí? Mo tún láwọn other professional certificates níbí o, but mo kàn feel pé mi ò ní lè máa kó jáde because I feel like it is too kó má dàgbà pé èèyàn ṣe bẹ̀rẹ̀ ká, so I'll do the job. So
Èmi kọ́ ni mo wà ní charge àti gba CV yín àbí àti wo application letter yín. Ṣẹ̀rí máa ń tó jókòó síbẹ̀ yẹn, manager wa ni. Àwọn ló wà ní charge, so bí a kì lọ bá wọn.
nǹkan tẹ́ ń sọ fún mi sì ni pé kí n lọ bá ẹni tó jókòó yẹn,
Yes, àwọn ló wà ní in charge. I'm not in charge.
wọ́n máa fún mi iṣẹ́ àbí?
Mi ò wá mọ̀ yẹn, but ẹ lọ bá wọn.
But tí n bá ti bá wọn sọ̀rọ̀, mo máa rí iṣẹ́ àbí?
Ìyẹn ò sí lọ́wọ́ mi, àwọn ló máa decide bóyá máa ríṣẹ́ àbí ní ríṣẹ́. Ẹ lọ bá wọn náà.
Ó yẹ kí n lè rí iṣẹ́, mo dẹ̀ máa sùn àbí? All right.
Sir, ẹ lọ bá wọn náà.
Okay, so kí ni?
All right, all right. Yeah. So, yes, àti order àwọn toiletries yẹn náà láti Kingsway, sir. Yeah, towels, soaps, and some sanitizers, detergents, and some other things. So wọ́n máa gbé wá nírọ̀lẹ́. Yeah, exactly. Àti plumber yẹn, yes, ó máa wá very early láàárọ̀ ọ̀la láti fix àwọn yàrá yẹn. Okay, sir. Okay, sir. Màá get back to yín lórí sir. All right. Thank you, sir. Sorry, Mr. Man.
Yeah, good, I mean,
How can I help you? I know dìde. No, stand up, stand up. You can sit down. Have your seat.
oh, no, let me just be like this, sir.
Have your seat.
No, no, let me just be like this, sir.
Be comfortable. How can I help you?
Thank you so much, sir. In fact, but ṣe offer me ní seat yẹn, it shows that you are a very kind person, sir.
No, it's a free world. It's a free world.
So thank you so much, sir.
Yeah.
Actually, sir, mo wá iṣẹ́ wá síbí ni.
Okay.
So iṣẹ́ tí mo dẹ̀ wá wá, let's forget about my CV, torí mo mọ̀ pé CV mi ju iṣẹ́ tí mo wá wá síbí lọ, because mo rí i pé wọ́n need the cleaner níbí.
Wow.
Yes, sir, I can clean anything. Mo ń clean gan. In fact, I'm a very clean person.
Wow.
Kò sí nǹkan tí mi lè clean.
It's obvious.
Toilet, bathroom, the rooms, kitchen, everywhere. In fact, ṣe rí tí mo bá clean ilé fún yín báyìí, máa wò báyìí pé gbogbo bí báyìí everywhere, òun ni máa clean, sir. Kẹ́tù máa wo kó tó ṣe cleaning lásán o, ah, mo lè add laundry mọ́.
Wow.
Tí mo bá fọ aṣọ fún yín, Tí mo bá fọ aṣọ fún yín tó máa mọ́ dáadáa.
Tó máa mọ́ dáadáa.
Ẹ lọ́wọ́n tí àwọn aṣọ tó àwọn èèyàn fọ̀ sọ kó aṣọ sínú washing machine. Kí ló lè máa kó aṣọ sínú washing machine nígbà tí mo ní ọwọ́? In fact, duvet bó ṣe thick tó yẹ pé kìnnìkan mo máa fi ọwọ́ fọ̀ tó dẹ̀ máa mọ́ sà.
For duvet. I see.
So I can add that to the work of the cleaner tó ẹgbẹ́ àtúnjẹ́ pàpẹ́ cleaner slash laundry, so gbogbo kìnnì yẹn, sir. And sir, salary won't be a problem. So pé kìnnì, as a matter of fact, mo lè ṣiṣẹ́ first month, mo lè ṣe lọ́fẹ̀ẹ́. What was there money? Kò ọkọ̀ tó yẹ pé kìnnì ṣe bí káṣá tàbáṣà ti ṣiṣẹ́ tán, àdèmà sùn lálẹ́, tó bá tún dára máa rí bí jí sí. So that one alone kan, it's okay. And tó ń jẹ, I'm not, mi ò ṣe tó máa ń jẹun much náà, tó yẹ mo ṣe rí báyìí, tá bá ti róúnjẹ ẹ̀kan jẹ lójúmọ́, it's okay. In fact, kò bá tẹ̀ jẹ́ gàrí agolo kan, I'm okay with it. Ẹ mọ̀ ẹ ṣe nǹkan tí mò ń sọ yìí, sir. So I'm ready to. Oh, so no, excuse me, sir.
You know, Okay.
Excuse me, sir.
Ṣé kò sí?
Mo wo ó fẹ́ dàbí wá pé mo rí cobweb ní ibẹ̀. Oh, never mind. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, by the time tí bá tẹ̀ ti ṣe tán, mo máa gba kinní lọ́wọ́ wọn, wọ́n máa fún mi ní nǹkan tí màá fi gbọ́n gba àwọn cobweb, and then ilẹ̀ lẹ́yìn náà yóò dàpọ̀ àwọn stain kan wà ń bẹ wọn mọ́ ọ̀bẹ dáadáa, so èmi máa ṣe proper cleaning fún sir.
Yeah. Sincerely, I love your energy.
Thank you so much.
The zeal, the passion.
Thank you so much, sir. Thank you so much. Oh, I'm so passionate about this job.
It's obvious, more in fact. But you know what? It's so unfortunate. We just hired someone, láàárọ̀ yìí. A lady just got a position just this morning.
Ah, sir, èmi náà lè.
Ah, you see, you're still here. I got here, Sheikh Maronio. This is the girl we just got hired today. I thought you left already.
Ah, left care. Ah, mo sáré lọ lo toilet ni, sir.
Yeah, I see.
Ohun tó bá gbójú lé
Yes, sir.
So don't forget, we pay 8 o'clock in resumption allow.
lọ, ẹ dákun kí la ó ṣe sí i.
8 a.m. kẹ̀. Ah, sir, 6 a.m.
Kó tó gbà bí ó ti gbọ̀hún yọ, kó tó gbọ̀hún ó ti gbà bí yọ.
àti débi. Èmi ò keep to time. Mo máa ń wà ahead of time ni, sir. Yes, sir. Ẹ ṣé gan, sir.
So see you tomorrow.
Ah, see you too, sir. Ẹ ṣé gan, sir.
Orí ẹni kò yọ,
My soon-to-be colleague. See you soon.
As I was saying, this is the girl I just hired.
jọ̀wọ́ má sùn lọ. Ẹ̀bẹ̀ ń rí,
Hello? Ah, hello?
Oh, sir, sir,
ẹ̀bẹ̀
Ṣé kò sí? Are you okay?
sir, yeah, I'm
Are you okay?
fine. I'm okay.
So that's the lady tí a ṣẹ̀ṣẹ̀ gbà lénìí. You can see she has the same energy. She's always ready, ready to work, just like you.
ká má pàdé olùdènà láyé.
So you know what? Never mind. Ẹ kàn tẹ́ bá ti ń lọ, ẹ fún receptionist mi ní nọ́mbà yín. So I think I will get a better position tó tún ju cleaner lọ, tó tún dájú cleaner lọ fún yín.
Kí má pàdé olùdènà mi ò fẹ́ o.
Okay?
So, nǹkan tí ẹ ń sọ fún mi ni pé kàtá ni lady tí ẹ gbà, sir.
Ayé kún ìyọnu mi ò fẹ́ o.
Kata, I don't get it.
Oh, no, don't worry, sir.
Ṣèbẹ́ ń
Just give her your number, okay? Okay?
ṣèbẹ́ ń rí.
Ṣé ṣe máa lè bá wọn ṣe àwọn cobwebs yẹn, as you said?
Ayé kún fún ìyọnu.
Sorry. Yeah, hello?
Kí má pàdé olùdènà láyé mi, mi ò fẹ́ o.
Kò tó ọkọ kàtá. Kòtó tó fẹ́ràn òkòtó títa. Kàtá wá ta òkòtó. Bẹ́ẹ̀ ni kòtó ò fẹ́ kí òkòtó tí kàtá ta kó dojú bolẹ̀. Jọ̀ọ́ kòtó, ṣé kò wá sàn kó wà nílé ayé tiwa kó máa jayé bí ọba ju bó ṣe ń jìyà nílé ayé tibí? Ẹ́?
Wo kàtá, tó bá fẹ́ pa mí ni kò pa mí. Èmi ò tẹ̀lé ẹ lọ sáyé tiyín, mi ò tẹ̀lé ẹ lọ síbi kankan. Kí ló dé gan? Ah ah, kí ni nǹkan mi tó tún fẹ́? Kí ni nǹkan tó fẹ́? Kí ni nǹkan tó ní? Kí ni nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ mi? Mo ní mi ò tẹ̀lé ẹ lọ sáyé ọ̀dọ̀ yín.
Akíndìdìrín ń ṣe bí akin, bẹ́ẹ̀ sì ni òjò ni. Wò ó, ìyà ó jẹ ọ́, yóò jẹ ọ́ débi pé wàá máa bẹ ikú kó wá pa ẹ́.
Wo, tó bá fẹ́ pa mí ni kò wá pa mí o. Kí ló dé gan? Kí ló dé gan? Mo ní mi ò lọ sáyé ọ̀dọ̀ yín. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Tó bá dẹ̀ wí tẹ̀wá máa sọ pẹ́pẹ́ àwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ òṣùwọ́ ló bí fún mi. Ah, mi ò mo ní mi ò bímọ, mi ò fẹ́ yàwó. Kí ni gbogbo ranu igan sef gan? Ah, àwọn ọmọ wèrè wo? Kí ló dé gan?
Ah, kí ló dé? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ah! Ah! Ah, no.
Kàtá, gbogbo ìgbìyànjú rẹ láti jẹ́ kí wọ́n ti kòtó sínú kòtò nílé ayé tó wà, pàbó ló ń já sí. Kí la máa wá ṣe báyìí?
Ẹ̀dùn, bí ọlọ́gbọ́n bá sọ 20, tí ọ̀mọ̀ràn sọ 30, ọ̀rọ̀ kan ṣoṣo ni aṣiwèrè yóò sọ tó máa fi ṣẹ́gun ọ̀rọ̀ ọlọ́gbọ́n àti ọ̀rọ̀ ọ̀mọ̀ràn. Ọ̀rọ̀ náà ni pé mi ò ní gbà. Lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí o, èmi Kàtá, mi ò ní gbà. Kòtó gbọ́dọ̀ di ẹni kòtò.
Tí ìwọ bá fẹ́ tẹ̀lé ìmọ̀ràn àgbà, èmi ò bá ní pé kó o fi kòtó sílẹ̀ síbi tó wà, tó bá lè pàdé alágbára ńlá kan tó lè fún kòtó ní apó, kí wọ́n gbá apó. Tí apó bá ti dé ọwọ́ tìwọ níbí, ìwádìí ẹni pátákó, ẹni pàtàkì, wàá do ní nǹkan gbàǹgbà, ó ní nǹkan gbòǹgbò, wàá máa ṣayé tìrẹ lọ níbí. Nígbà tí kòtó bá padà dé, á bá àwọ nínú nǹkan tó nílá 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 ló bá tán.
Wà ó nílé ni.
Ẹ káàárọ̀.
Irọ́ kú dájí rà kúrì ẹ ti burú àbí ó yá wèrè ni. Wà ṣé wo nílé tó máa sùn ni? Kílé tó sùn sẹ́gbẹ̀ẹ́ fẹ́ǹsì ó ti yá wèrè ṣá.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò nílé, ibi tí ilẹ̀ bá ṣú mi sí ni mo máa ń sùn sí.
Ilé máa ń jí búlọ́ọ̀kì ládùúgbò.
No, no, rárá o, mi ò kí ń ṣọlẹ̀ o, mi ò jí búlọ́ọ̀kì, báwo mo fẹ́ jí búlọ́ọ̀kì méjì?
Gbádùn wèrè dákẹ́ àbúrò lórí burúkú ni ẹ, pílẹ̀ ẹ̀dẹ̀ dọ̀tí ni àbíkọ́ lórí ẹ̀ jò. Kí ló ṣe ẹ́?
Nǹkan tí mo ń sọ ni pé, nǹkan tí mo fẹ́ try láti sọ ni pé mi kì í ṣe ọmọ ìlú, condition kan ló gbé mi dé ìlú, so kò sí bí mo fẹ́ jí búlọ́ọ̀kì bí tí bá jí gbé gan mo fẹ́ tà sí, so mi kì í.
Gbádùn wèrè dákẹ́ olórí burúkú wọ́n ká bòròbòrò ojú ẹ̀ fún Ṣínèkì, ṣé mi jálágbàwí ẹ̀dá ni? Ó sì kì í sórí iṣẹ́ ìwọ ló máa ṣàlàyé fún mi pé o kì í ṣe ọmọ wa. Lórí burúkú ló ṣì corporate bara máa tọrọ bára kiri fún àwọn ìwèrè máa yà. Ìdè gbà báyìí a sún orí ẹ̀ ló burúkú ló wá wèrè máa yà. Kó sì travel jọ. Ọ̀gá sún síwájú wá dúró báyìí, dúró báyìí, sún sẹ́yìn. Etí ń dùn ẹ̀ máa gbá etí ẹ̀ dúró bẹ́yẹn. Wọ́n á bí ẹ̀rí kó kúrò níbí. Ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ̀kọ́ rí ẹ̀ ò pé dúró síbà ò gbọ́dọ̀ kúrò níbẹ̀ ó gbọ́. Kàtá, ìyàwó ọ̀run kò tó. Èmi náà mọ̀ wípé ayé pọ̀ nínú ayé. Ọ̀tọ̀ láyé tiyín, ọ̀tọ̀ láyé tèmi. Ṣùgbọ́n o, ìránṣẹ́ kan kì í dí kan lọ́wọ́. Mo fẹ́ kó o fi kòtó lẹ̀ fún mi.
Ẹ́ tí mo ti rò pé kò sẹ́ni tó lè dá mi dúró kí má fi kòtó dára tó wù mí. Kí wá lè rè mí.
Ṣùgbọ́n èmi ò ní kó o fi kòtó lẹ̀ pátápátá o. Mo fẹ́ kó o filẹ̀ kó lo ìṣẹ̀mí tí Adẹ́dàá fẹ́ kó lò títí Tí ó fi padà wá bá ẹ.
Ah, àmọ́ tí n bá máa yọ̀ǹda kòtó, o gbọ́dọ̀ fún mi ní nǹkan o. Ah, mo gbọ́dọ̀ jèrè nǹkan.
Èmi náà mọ̀ wípé ẹni tí adẹ́dàá bá fẹ́ fún ní ọ̀run rere, ó ṣetán láti fún adẹ́dàá ní ìsìn. Iyebíye gorí ni tó fi máa gorí, tó fi máa pàṣẹ láàárín yín, òun náà ló fi tọ́jú àwọn ọmọ rẹ̀ títí tí kò tó fi wá padà wá bá ọ.
Mo yọ̀ǹda kòtó.
Wá ológun. Pé wèrè nìwọ ń sọ fún ẹlẹ́ẹ̀kan pé mi ń bọ̀ o, má gbọ̀n o, rẹ̀ ń gbọ̀n lórí ìdúró. Ta ló ní kó máa gbọ̀n? Olóṣì wèrè ìyá níṣu.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹ̀dá, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run bí irú èyí o. Àìbá wọn délé arọ́ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ. Àìmọ̀mọ́ ẹni tájá jẹ́ o, lájá fi ń gbóhùn nílẹ̀ inú síta lọ̀rọ̀ ayé.
Pressure to drop us in school. Okay. Okay. Kí ló bá ní ọ́fíìsì àwọn school?
Nítorí ayé létí o, ayé létí o, àmọ́ ìtò bá wáyé nínú ọ̀rọ̀ lọ́kùn gbọ́.
Okay. Mo ní pé meeting wà fáwọn parents. What day? No, on Saturday. Mo ní pé PTA meeting wà ní this weekend. Okay. Okay, báwo ni fruit eléyìí tá a fi sínú lunch box ẹ lẹ́nu, because wọ́n sọ pé eléyìí tá a gbé síbẹ̀ lánàá pé kò jẹ. Ẹ wọ́n ní pé kò like apple, so trail la ṣe decide láti fi banana àti watermelon síbẹ̀. All right. Okay, no problem.
Okay o.
Tó bá ti dé ṣàwá fún mi ní full information pa nǹkan tó ń sọ. All right. Yeah. Bye. Ah.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé kò ṣe àwọn ọmọ mi ló ń bá sọ̀rọ̀ ni?
Ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ náà ni mò ń sọ. You know they are my special gift.
I know.
And I love them so much.
But kí nǹkan kan má gba ìfẹ́ mi lọ́wọ́ mi. Because I don't understand. Mo wà wájú ẹ̀, mo dúró sí ibà, ó tiẹ̀ rí tèmi rò.
No, má bínú. You know you are the first love. I know you're just being jealous.
I know.
You are special to me also.
Okay. Kí ló wá dé tẹ̀ tí jáde látàrí?
Ah, well, mo kàn ní kí n sáré ṣe one of two things náà, then mo wà tẹ́ sí àwọn kọ̀ọ̀kan ní orí fún, but tí bá ṣe tán sí màmá lọ.
Okay. Èmi náà fẹ́ máa lọ síbi ọjà mi.
Okay, Ìyálájé.
See you.
Ah, ajá wa Ìyálájé.
Don't forget the rules and regulation. No visitor.
Babe, kílẹ̀ tó tún ṣe ń sọ yẹn fún mi. I know that already. No visitor.
Yeah, mo kàn ní kí n rán ẹ létí náà.
Okay.
Deal.
Baby, I know, deal.
Not even family.
Okay, not even family.
Deal.
But this is something that I know before. Why are you still reminding me?
I just have to.
All right. All right, darling. I love you so much. Come in, come in.
Wow. Ah ah.
Ah. Yeah, please sit down.
Ọmọ, pàdé mi, bíbá ẹ wá òkè o.
Ah.
Ah ah. Mo sọ fún ẹ láti bí túmọ̀ tí mo ti ṣí ọ́fíìsì sí bíbá ẹ. So ibi tó ń gbé lélẹ̀, territory mi lélẹ̀ náà. Ó yẹ ká máa ríra náà.
Wo má bínú, iṣẹ́ ni, it's been work, work, work. Ṣé nǹkan tí mò ń sọ yẹn? So ìgbà míì tó bá pè mí, tó bá sọ pé fẹ́ rí mi and all of that, mo máa ti wà occupied pẹ̀lú iṣẹ́. Then coupled with the fact that my wife is the shy type.
Ojú máa ń tì gan, kò kí n fẹ́ rálejò and all of that.
Wíwá bàbá ọkọ kò yẹ kójú ti sá wa náà.
I know, I know, I know, I know. So bó ṣe wá pè mí tó sọ pé ah, pé ká ríra, and I was even about going out. Mo kàn báyìí pé ah, eléyìí tó tẹ̀ jẹ́ pé ìyàwó mi ò sí nílé, tó yẹ pé mi nìkan mo wà lé o, ó máa dàkà for opportunity yẹn ríra so that I lè sọ̀rọ̀ about about everything.
It's fine. I'm fine o. Ah.
Yeah, good to see you.
So, ìwọ lọ́nà jogún gbogbo ibi báyìí fún báyìí.
Èmi lọ́lọ́run jogún bí fún.
Ah, so nice.
Yeah, ṣe gan ni. As a matter of fact, tó bá wo ilẹ̀ tó wà lẹ́yìn, wàá rí pé ó pọ̀ lọ yanturu. Èmi àti ìyàwó mi lọ́lọ́run jogún ẹ̀ fún because I am happily married with kids.
Wow. I'm happy. I'm happy for you. I'm fine.
Thank you so much. Thank you.
What about mom?
Ìwọ náà ṣáà mọ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
But thank goodness that way I'm back to my normal self.
I'm happy. I'm happy for you, my brother. I'm happy.
Mo dẹ̀ ti try láti refund àwọn owó kan nínú àwọn nǹkan tó mọ nǹkan sí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn náà.
Okay. And now, oh normal, oh normal.
So, but now life is beautiful.
Ah, that's fine.
So, yeah.
I'm happy for you, my bro.
So this is to let everyone know that it is never too late to pick up back your life.
Never too late to enjoy your life.
Yes. Yes.
Wow. Uh-uh. Look at my guy. Who is that lady?
What do you mean, who is that lady? I just told you that I am happily married with kids. So there is mo hang a picture obìnrin, ó tún mọ̀ pé ìyàwó mi nìyẹn, that's my wife.
Bullet leléyìí.
Mm-mm. Bullet kọ́, gọ́ọ̀nù ni.
Kí lorúkọ lady náà? Rọ́mọkẹ́.
Uh-oh. I'm okay. Wait, do you know my wife?
Rọ́mọkẹ́ tèmi mọ̀.
Drew, Henry, ṣé o mọ ìyàwó mi ni? No, because this Romoke is my wife.
Rọ́mọkẹ́ tí mo mọ̀ ti ṣaláìsí o. Ó pàdé, kò sí bó ṣe lè wù kó rí lálẹ́, mo sì máa mú nǹkan o.
Ṣé dandan ni kó mọ ọtí ní báyìí?
Ah, mo ní láti mú nǹkan pàdé mi. Mo ní láti mú nǹkan. Ah, àwọn ló ń.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wèrè sí wa. Ayé yìí máa bàjẹ́ ní tẹ́ bá wo nǹkan kò gbúdọ̀ ṣe mí àti kejì mi o.
Ah,
Wà á ṣòde fún ọ lóhùn ni. Báyẹn ń wò wá yìí, wọn kì í porí ìṣì ìbejì níbi àbúrò.
Ẹ má bínú,
Fún ìyá yìí lóhùn jọ.
Wá màmá, àwa lọ́sùn àbáyín tó bá jẹ́ àbáyín nìkan tá máa ṣe fún yín kò ní da rárá.
ẹ má bínú.
A máa wọlé sí yín lára, a máa jẹ́ kó mọ̀ pé ké wá stop ṣe bẹ́ẹ̀ o, stop
Ẹ mọ nǹkan tá ẹ ṣe o.
Ṣé torí pé ẹ
ṣe bẹ́ẹ̀ o.
Ẹ kó sì lọ jàre.
kọjá lọ́sàn-án?
Wo kò sí nǹkan tẹ́ máa fà wá ṣe. Ti yà o.
Not wey you fit use us do o, mama. Ẹ kó yín máa pé o.
Ẹ má bínú.
Ẹ kó wèrè lọ.
Ẹ kéré ẹ bíntín,
Ṣé
Ẹ wá lọ sọ
ẹ wẹ́.
torí pé ẹ kọjá lọ́sàn-án?
pé kí ni? Pé ta ni pé má gba àbìkan. Lórí burúkú ni ẹ kó sì lọ jọ.
Wá stop ṣe bẹ́ẹ̀ o, stop ṣe bẹ́ẹ̀ o.
Torí pé ẹ kọjá lọ́sàn-án náà lẹ padà wà bá mi lálẹ́ sí. Ihun tí òye ni wípé tẹkúntẹ̀jẹ̀ lọmọdé toko làbẹ́làbẹ́ bọ̀. Èèyàn tí ò ní dọ̀la, alẹ́ òní ni ó kù.
Baba, tó bá yẹ pé story tó ṣe sọ tó ń sìn ni, that's not my own wife. Ọmọ kan wọ́n máa ń sọ pé méjì méjì lọ́lọ́ máa ń dáyàn.
okay.
O tí rí kíní ẹ̀rí. Ṣé o tí rí bí tó yẹ pé èèyàn máa ti sọ pé ah bro, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ nìkan tí mo mọ̀. So it's possible it's that one, but no, this one is.
Ojú mi ò lè tàn mí jẹ o. Rọ́mọkẹ́ mi.
This is my own wife. Kò ṣe Rọ́mọkẹ́ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Méjì lọ́lọ́ ń dáyàn. Ah, oh, okay, now jẹ́ kí n kàn yẹ. Ìyàwó mi lélẹ̀, ṣọ́ọ̀pù ẹ̀ ò jìnnà síbí.
Okay. Okay.
So a lè jọ ṣeré dé ṣọ́ọ̀pù ẹ̀. Because tó ṣe àtẹnumọ́ Rọ́mọkẹ́ Rọ́mọkẹ́, a lè sọ nípa pé àgbàdo tó bá tẹ̀ mí tẹ̀ gan, wá tẹ̀ sọ nípa pé ah, madam, mo rẹ́ nìkan tó jọ yín gan.
Mo free. Let me see her. Àwa bàbá ọkọ, jẹ́ ká lọ meet ẹ̀.
Àbí ah, this is my own wife now. Then sọ pé Rọ́mọkẹ́ Rọ́mọkẹ́.
Ká.
Ọmọ kan tó ṣẹlẹ̀, just give me like few seconds kí n fi change bàtà mi.
Okay. Oya now.
Kí n dẹ̀ mú kíní.
Báwo ni Láìdé ṣe tò àwọn kinní yìí báyìí? Irú ọmọ wo leléyìí báyìí, Ọlọ́run?
Báwo ni?
Ah, madam the madam.
Gbà bá mi fún ọkọ mi toró ń bọ̀ ọ̀sán.
Ẹ ràn yes ma. Ok ma. Kì í fún ọkọ wọn bí ti báwo. Madam? Madam? Ah, madam? Ah.
Madam. Yeah, so shop ìyàwó mi lélẹ̀ yẹn.
Ọ̀ ẹ káàsán sir.
Yeah, báwo ni?
Fine sir.
Yeah, ọ̀gá ẹ̀ ńkọ́?
So ìsìn náà ṣe lọ sókè, wọ́n ṣe kúrò níbẹ̀.
Ẹ̀hẹ́, ó ṣe kúrò bí ó ṣe lọ sókè, okay.
Bẹ́ẹ̀ni sir. What happened? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe kọjá ní ṣe bí wọ́n bọ́ sókè.
Wọ́n ṣe kọjá bí ti báwo? Àwọn ló fún mi lẹ́tà sínsìn.
Okay.
Bí wọ́n ṣe wọlé sínú ọ́fíìsì, mo ka lẹ́tà yẹn díẹ̀, bó mo ṣe máa ní kí n padà lọ sínú ọ́fíìsì mi bá wọn bẹ̀. I don't understand. Ó mo wà very very confused. Torí wọ́n lè ní kí n fún ọkọ wọn tó bá ti dé.
No, what you mean ó fún ẹ lẹ́tà o rí
Wọ́n fún mi lẹ́tà. Bí màá ṣe ka lẹ́tà yẹn, mo kàn ṣe lẹ́tà yẹn díẹ̀ kí mo ka gbogbo ẹ̀ o.
Okay.
Díẹ̀ mo kò kà. Tó wá very confused. Mo wá ní kí n wọlé kí n jẹ́ pé.
Òkè náà wà náà.
What you mean ó fún ẹ lẹ́tà? Wọ́n náà fi style wo lẹ́tà dé. Can I have the letter? O lọ sínú ọ́fíìsì, o ṣe kí ni ó fún ẹ ní kankan fún yẹn, o sọ pé kí ni what you mean o rí?
Ọ̀gá mi ni wọ́n sà.
Which is upstairs.
I don't understand.
Henry, Henry, Aṣakúdáyà níyàwó mi. Aṣakúdáyà ni Rọ́mọkẹ́. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀, mi ò believe ẹ o. So, Akúdáyà ni Rọ́mọkẹ́.
Ó máa ń ṣẹlẹ̀ àti máa ń gbọ́ tipẹ́, ó wà nínú ayé yìí. Farabalẹ̀, ó ti sọ fún ẹ.
Wait, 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 wait. Henry, Henry, wait, wait, Henry. So, all along, I have been loving Akudaya. Akudaya ni mo bá sùn tí mo bá jí tó bímọ fún mi.
Má wo, má bàrà jẹ́ gbogbo advantage tó jẹ́ ń bẹ̀ náà, òun ló yọ ẹnu situation tó wà, ó jẹ́ tó fọmọ́lẹ̀ fún ẹ.
Mi ò ní rí Rọ́mọkẹ́ mọ́. Mi ò ní rí Rọ́mọkẹ́ mọ́. Mi ò ní rí Rọ́mọkẹ́ mọ́. No, wait, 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 Henry, leave me! Fi mí lẹ̀!
Sir, sir.
Hey, hold on, hold on.
Mo yọ wà lókè tẹ́ mọ̀ bí
Mẹ́wàá ń ṣẹlẹ̀ tó kọjá òye.
Bóyá èyí tí mo sọ mẹ́ ló ń fi ẹ lọ́kàn balẹ̀ pé bóyá wedding yìí ẹ̀ máa tó ṣe pé kò ní ìdí torí ọ̀ka ṣe gbogbo ẹ̀ pọ̀, mò ń tàn wọ́n jẹ ni.
Tó bá jẹ́ lómi lọ sọ̀rọ̀ pé ń lójú, wọ́n máa ń lòkù rẹ̀ gbà lọ́wọ́ mi ni o.
Àwọn ọmọ ẹ̀ṣẹ̀ tá a ṣe o tó ń fi ìyà tó tó yìí tó fi jẹ wá. Tádé ò bá báyọ̀ December, ó ní di January kò dìde.
Adùn ayé lóyin, a kì í foyin sẹ́nu ká tutọ́.
Èló gangan lẹ fẹ́ ká san tẹ́ ẹ máa tọ́jú ẹ̀ tó máa fi ríran?
Adùn ayé kan tún wà tó dùn joyin lọ, kò dẹ̀ ṣe lá bí oyin.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo ti wọ́n tẹ̀sán o.
Sinimá titun Adùn Ayé ní kí ẹ wò, kẹ́lẹ́ rí di ọ̀rọ̀ wa.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mọ́mì bá dé ní ìsìn wọ́n mọ̀ mú mi pé mi fún yín lóúnjẹ ni.
Adùn Ayé ó ti jáde wá lórí YouTube, Àpáta TV lẹ́ ó ti rí wò.
Ó jẹ́ bàbá ṣe ń tún yàn lójú. Nígbà tó tiẹ̀ kú lójú, ó máa tún yàn lójú.
Iṣẹ́ ńlá ni àwòtún òní.
Sinimá titun Adùn Ayé.
Ṣebí fíìmù nípa nífẹ̀ẹ́ àti ṣeun là ń wò kó wọ́n ń fẹ́ra wọn.
Mukẹ́mukẹ́mukẹ́mukẹ́mukẹ́mukẹ́ mukulumu kẹ̀kẹ́. Yàtá yóò tóyún gbayọ̀gbayọ̀ gbayọ̀gba tómi alàgbà lóyin ládùn tó dùn jóyin lọ. Adùn Ayé àtọ́nigbọ́n ni báni ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò kó páńpẹ́ sí ni lọ́wọ́ àtẹsẹ̀. Adùn Ayé tí ò lọ títí.
Akẹ́mi ká máa níyì àgbàyà ní ṣé torí òparọ́ lé lórí.
Bẹ̀m̀bẹ̀ tó tutù lẹ́yìn tó gbóná nínú. Abiyamọ tó kú toyúntoyún sósòsò fìrù balẹ̀. Ẹyẹ ńlá abìyẹ́ bàgẹ́. Ó gbé odidi ẹni lọ. Ọkọ ìyàwó ya wèrè lọ́jọ́ ìgbéyàwó. Ẹ̀gbọ́n ta ló mọ ibi tó gun ti wá? Ẹ̀yin náà wo sinimá titun Adùn Ayé. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́.
Ẹ̀yin tẹ́ ìríran.
It's a blockbuster. Fantastic movie ni. Written and produced by Ẹ̀bùn Olúwa Motúnráyọ̀ Owólabí. Directed by Wasiu Owóyà Gauzu. Packaged by Owólabí Àjàsà. Starred Kẹ́mi Àpèsè Kẹ́mítì. Wùmí Àjíbóyè. Madam Sajẹ. Ládi Fọlárìn. Ẹ̀bùn Olúwa Motúnráyọ̀ Owólabí. Bọ́lájí Amúsàn Mr Latin. Ẹni afẹ́ ẹni ìtàn. Anna Sodiya. Owólabí Àjàsà. Bọ́sì Arẹ́gbẹ́ṣọlá. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Ayọ̀sùnkànmí Owólabí. Tèmítọ́pẹ́ Amsat. Bíọ́lá Adékúnlé. Kabiru Adéyínká Àrínájà. Bọ́túndé Zainab Shitu. Fúnmiláyọ̀ Sọ́nọ́lá Ìyáṣàpọ̀n. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Adùn Ayé.
Ó dé ìjọlẹ̀ àá.
Subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí.
Ẹ wo bí àná gan ló máa dàbí lójú yín.
Ẹ click sórí Àpáta TV kẹ́ ẹ ríran wò. Sinimá titun Adùn Ayé. Not just Wípé àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀.
Ẹni tó ń sọ Wọ́n á sunkún nílé nílé wa, wọ́n ò ní sunkún lé àwọn.
Ìyàwó yín.
Ìyàwó ẹ̀dà tí mo lọ bẹ́ẹ̀ tọrọ.
Mo mean ìyàwó mi tí mo fẹ́ fẹ́.
Wàá sọ pé ọ̀rẹ́ ẹ̀ ìwo ni fiancé mi.
Mummy, inú mi dùn láti meet yín ma.
Inú ẹ̀ bàjẹ́ láti meet mi. Ṣé èèyàn tó yẹ kó meet?
Wàá rò pé ó ti mọ̀ mí bí kan àbí èmi àti ẹ ti jọ pàdé níbì kan tẹ́lẹ̀ ni. Pàtó dẹ̀ sọ pé òun fẹ́ kí n bọ́ ọmọ tó ń ṣe. Mo yà ń bọ̀ nílé mi, mo fọmọ ẹlẹ́fun. Ẹ dá padà níbo? Sórí tó bá ti ń ṣe gbogbo òṣì yìí fáwọn tọmọ ẹ mú wálé tẹ́lẹ̀, títí ẹ ló máa fi ṣàṣemọ.
Hey! Àdìsá ìbàrẹ̀ o.
Ẹ ṣílẹ̀kùn.
Ta ni?
Yes, Tani.
Mo ní kẹ́ ṣílẹ̀kùn fún mi, èmi ìyá ẹ, ẹ ṣílẹ̀kùn.
A ti ń bọ̀. Ẹ ní sùúrù, màmá.
Ṣé kò yẹ kí wọ́n sọ fún ọkọ ẹ àbí wọ́n rántí pé appointment pẹ̀lú àwọn customer? Èmi kọ́ ló ń fojú burúkú wò, màmá ẹ̀ tó ń tedé lóyìnbó ló ń fojú burúkú wò.
Kí ló gbé dání?
Òkú lélẹ́yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé? Wà lókè. Èmi wá sálẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí gbogbogbogbogbò ní. Ayé kí ló mí ìgbò ń gbogbogbogbogbò láì ṣe gbogbogbò ń gbọ̀.
Ẹ̀lú Àdìsá, jọ kí ló tẹ pààyàn sínú ilé? Tẹ̀jẹ̀ tilẹ̀kùn tẹ wá sá lọ.
Àjẹ́ nìyá ọkọ mi o. Èmi fún ara mi ni mo tilẹ̀kùn. Èmi náà ni mo ṣí. Ó dẹ̀ dá mi lójú wípé ìyá ẹ̀ wọ́n dá kinní yẹn kọjá. But kò sí nǹkan kan tó ṣe wọ́n o.
Wá ọkọ mi, jẹ́ kí n rí ẹ, sórí ẹ dàrú, ó wọ́ orí mi láyè.
Ẹ jọ̀ọ́ máa wọn ò ní pàlùmọ́ yín di o.
Ṣáyé ò máa bá ṣe ẹ́.
Wọn ò ní pàlùmọ́ yín di mọ́ mi. Ẹ jọ̀ọ́ ẹ rọra fẹ́mi àtọkọ mi lẹ́kẹ̀ẹ́ ká enjoy ara wa.
Èmi ò Iwájú olórin ló wà tó ti ń jò. Irú àpọ̀dà ọmọ wo rèé? Ìyá ẹ̀ ń pè ẹ́, obìnrin tí ẹ balẹ̀ ó dẹ̀ balẹ̀. Ó yá bọ́lẹ̀ mẹ́.
Ewé ń jẹ́ lórúkọ mi. Ọmọ ìyá igi ni mò ń ṣe.
Mo mọ̀ wípé Ọlọ́run ló ṣẹ̀dá àwọ̀ ewé fún ìwòsàn ọmọ aráyé. Tí àgbọ̀nrín bá sín, ọjọ́ ikú ẹ̀ yẹ̀ ni.
Iṣẹ́ tí adániwáyé rán mi fún ìwúlò àwọn ọmọ aráyé ni.
Sọ wípé tí èèyàn bá fi ewúro po ògógóró, tí wọ́n bá fi pọ̀ ọmọ lára, ara tó bá ń gbóná ẹ̀ ó máa wálẹ̀.
Ṣebí gbogbo yín lẹ ní àsìkò ìsinmi tí yín. Ó ṣe wá jẹ́ pé àsìkò ìsinmi tèmi ẹ wá fi tí ń dà mí láàmú. Abẹ́ ẹ̀ máa wọ ọmọ láìmọ̀ nǹkan. Èmi tí mo máa wò ó sàn náà ló ń tọ̀ lé lórí.
Tá a bá ní ká ro gbogbo ìwà àìbìkítà tí ọmọ adarí-hunrun máa ń hù, ẹ̀ẹ̀kan ní ìdáríjì lọ́dọ̀ Elédùmarè. Kejì, who are you talking to? You cannot understand.
Ọ̀gá wa sì dá a léèyàn, àmọ́ èṣù ìyàwó rẹ̀.
Nǹkan tó ń sọ kí ló ṣe yín tẹ̀ǹkẹ́? Omi ṣe pọ̀ lójú yín báyìí, ṣé kó bá yín gbé ke wá kẹ́ sunkún sí i? Máa ń láìpẹ́ omi ojú àgbàlagbà.
Let this be the first and the last. Ọjọ́ tó bá tún try irú nǹkan tó try yìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá. Ah, mo rí pé ọmọ yìí.
Ọmọ arúgbó náà ni ẹ̀jẹ̀ á ṣàánú arúgbó.
Ẹ kẹhùn sọ̀rọ̀, ẹ wá ń kẹtàn sáré ń sìn.
Ẹ fi ẹni tó lọ̀gbà lọ́wọ́ sílẹ̀. Kò mọ̀ wípé mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lọ́gùn ọdún.
Ẹ̀dá mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run bí irú èyí o. Àìbá wọn délé arọ́ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ. Àìmọ̀mọ̀ ẹni tájá jẹ́ o lájá fi ń gbóhùn nílẹ̀. Inú síta lọ̀rọ̀ ayé. Nítorí ayé létí o, ayé létí o. Àmọ́ ìtò bá wáyé nínú ọ̀rọ̀ náà kún gbọ́. Ẹ fura o sọmọ yóò. Torí ó jọ gàdé, ó jọ gàdé, ó fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀.
Wá ń ṣe gàtègàtè. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan, ẹ fura o. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan lábẹ́ ọ̀run. Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbi kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn.